Ẹnì kan dèrò ọ̀run níbi ìjà àgbà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ńìlọrin. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹrin ọdún 2024 yìí ni ọ̀rọ̀ di bóòlọ yàgò lọ́nà tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn fìjà pẹ́ẹ́ta lágbègbè Ọmọdá nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Lásìkò náà ni ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀ ti pàdé ikú òjijì. Ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́ yìí ni wọ́n ní wàhálà ọ̀hún bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń jìjà àgbà lágbègbè Ọmọdá níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin West, tí wọ́n ń rẹ́ ara wọn dànù bíi ilá tí wọ́n sì ń rọ̀jò ìbọn lákọlákọ. Gbogbo àwọn tó ń gbé agbègbè náà àti àwọn tó ń tajà láwọn ṣọ́ọ̀bù jẹ́ẹ́jẹ́ wọn ni wọ́n sáré tilẹ̀kùn mọ́rí, táwọn tó sì wà nírònà bẹ̀rẹ̀ sí í sá lọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn awakọ̀ tó fi mọ́ àwọn ọlọ́kadà ń lọ́rí padà tí gbogbo òpópónà sì dá páropáro. Lẹ́yìn tí gbogbo ìjà náà rọlẹ̀ tán ni wọ́n rí òkú géńdékùnrin kan tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Wọ́n ní àáké ni wọ́n fi kún ọmọkùnrin náà bí ẹran ewúrẹ́. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá akọ̀ròyìn Aláròye Online TV sọ̀rọ̀ sọ pé ṣàdédé làwọn rí àwọn géńdékùnrin tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń lé ara wọn kàbàkàbà. Lẹ́yìn èyí ni wọ́n rí i tí wọ́n ṣá ọmọkùnrin kan láàké títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè dúró wo àwọn ẹrú ikú ọ̀hún lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ burúkú náà lọ́wọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.